Esabod, tó o bá ní ohun yẹn wọ́n gbé yẹn, ọmọ sọ pé ohun yẹn kì í ṣe tòun, Ṣáídá ní kì í ṣe tòun, ó dẹ̀ ní kò kàn ẹ́, kódà bí wọ́n tún gbé nǹkan míì lé lórí, wàá blog ẹ̀. Tó o bá blog ẹ̀ tàbí kó o jáwọ́ lórí ọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ sọmọge Sáúdà àbí Ṣáídá lẹ̀ ń pè ní, ọmọ àlè ní ẹ́. Esabod, Esabod, rántí náà, life rẹ ò bò rárá, life rẹ dọ̀tí, tọmọtọmọ ló sì fi tiẹ̀ ṣàkóbá fún, tọmọtọmọ rẹ ló fi tiẹ̀ ṣàkóbá fún. Bàbá tó ju kinní yìí sí, gẹ́gẹ́ bó o ṣe sọ́ọ̀sì, ó ní wọ́n ní ń ralé fún un, wọ́n sì ń fẹ́ ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Mistake ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, àwọn èèyàn ti bá wí lọ́nà tóun náà sì ti realize. Tó bá mọ̀ nígbà wọ́n jọ ń ṣe tí wọ́n jọ ń sọ̀rọ̀, bàbá ò mọ̀ pé wọ́n máa gbé fóònù, bàbá ò mọ̀, ó sì tún lè má ṣe bàbá, ó lè má tún sọ̀rọ̀.